So wọ́n ní Muhammadu ní kí wọ́n ṣe ìṣọ̀kan. Ẹ jẹ́ ká lọ sí Quran 3:28, Quran 3:28, ẹ̀ṣin ms.
Ẹ rí báwa ṣe ń ṣí, ẹ rí pé kò Ẹ rí pé kò
Quran 3:28. Ẹ rí pé mi ní ẹ máa lọ sókè náà, ẹ máa lọ sàlẹ̀ náà, mi ń ṣe bẹ́ẹ̀. Ibi tá a bá fẹ́ lò, a máa sọ lójú ẹsẹ̀.
Mohammed táyé ò ta sánsán lẹ́ni kó sọ̀rọ̀ sẹ́gbó.
Ṣé ms ti débẹ̀?
Muhammadu aláyé bàjẹ́.
Mo ti wà ń bẹ̀. Mo ti wà ń bẹ̀.
Ẹ má
Àfa àwọn ọba yín wí, wọn ò bú yín o.
Mo ti wà ń bẹ̀, mo ti wà ń bẹ̀, mo ti wà ń bẹ̀.
Ẹ ní sùúrù. Àfa àwọn ọba yín wí o, ẹ má dájà lẹ, wọn ọba yín sọ̀rọ̀.
Muhammadu mo bá wí kókó sí lọ, jẹ́ kí Muhammadu kó wá bá mi sọ̀rọ̀. Ó sọ́mọ ẹ̀ ní ẹ̀ bó mọ rí ni.
Àfa, ẹ ní sùúrù, wọn ọba yín wí, ẹjọ́ ẹ má dọ́gbọ́n sọ ìjà o.
Muhammadu láyé ẹ̀ bàjẹ́.
Ms, ẹ jẹ́ kàkà. Àfa, àwọn ọba yín wí, ẹjọ́ ó yá.
Believers should not take disbelievers as guardian
Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má ṣe mú àwọn tí ò ń ṣe muslim, ẹ má ṣe mú wọn, ẹ má bá wọn ṣe.
instead of believers.
Àyàfi kó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ yín kẹ́ ẹ máa bá ṣe.
Ẹ jọ mò ń bọ̀ o.
And whoever does so
Èyíkéyìí tó bá ti ṣe bẹ́ẹ̀ nu yín, bí o lọ mú kìrìsìtẹ́nì lọ́rẹ̀ẹ́ àbó o lọ mú oníṣẹ̀ṣe lọ́rẹ̀ẹ́ tó ti ṣe bẹ́ẹ̀ nu yín,
will have nothing to hope for from Allah
Ṣé ń gbọ́? Ẹ ní nǹkan kan ṣe lọ́dọ̀ Allah, ẹ nírètí kankan látọ̀dọ̀ Allah. Allah tẹ ló ń ẹni sùúrù ms, Allah tẹ ló ń pìrìsì ìṣọ̀kan àti Muhammadu, òun ló ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí lẹ́nu o.
unless
Ó yẹ kàwé lọ.
Unless it is a precaution against their tyranny.
Àyàfi tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe bí ìtànjẹ fún wọn.
And Allah warns you
Allah dẹ̀ lòun ṣe ìkìlọ̀ fún yín o pé nípa ara òun o,
about himself, and to Allah is the final return.
pé ọ̀dọ̀ Allah lè máa padà padà sí o. Ṣé ń gbọ́?
Dúró Dúró, olówó Èkó, dúró. Ó túmọ̀ sí pé àwọn àáfàá tí wọ́n mú Christian àbí oníṣẹ̀ṣe lọ́rẹ̀ẹ́, wọ́n ń tàn wọ́n ni.
Mi ì ṣeré ọ̀.
Níjọ́ tó bá máa pa wọ́n.
Yes na Allah ní ó ní ẹ lè fi tẹ bá lọ wo ẹ̀hún tẹ̀síkìpì tó ṣàlàyé bí báyìí, ibẹ̀ yẹn yọ̀nà náà débi pé ọjọ́ yẹn mo ti mọ̀ pé ah, Allah àti Muhammad bàbá ńlá rere làwọn méjèèjì yẹn. Ọjọ́ yẹn mo ti mọ̀. Tẹ́mẹ̀sì bá lè lọ wo quran.com, ká gbé tẹ̀síkìpì bíbá jáde, ká fi kàkà fọ́wọn èèyàn wa.
Ẹ jẹ́ kí n gbé wa Quran 3.
So àwa ta tó sọ̀rọ̀, a máa mẹ́rin ẹ̀ jáde, a dẹ̀ máa sọ bó bá ṣe wà, a ní fi kún Quran, a ní yọ kúrò. Bí Quran ṣe wà la ṣe ń ṣe.
Ẹ àbá bàbá olóòṣà, bàbá olóòṣà.
Olóṣàdà, ṣé mo ṣe olóṣà lẹ́ ń pè ní?
Ẹ̀yin ni mò ń pè náà, ìbò àbí kí n máa pè yín?
Ah, ṣé ẹ orúkọ mi tọkọ síbẹ̀ ni? Orúkọ mi lẹ máa pè mí, ẹ ní pè mí lórúkọ tí ẹ ṣe pè mí ní bọ̀dá àlá.
Ẹ mọ Ṣé pé ń bọ̀ dáa láà?
Ẹ̀hẹ́, so ẹ ṣe wá orúkọ mi tẹ́ pè mí lórúkọ mi, tẹ́ ń pè mí ní nǹkan mi.
Tẹ bá tíyàn bá fẹ́ dáyàn lẹ́kọ̀ọ́, bá ẹ̀ ẹ̀sìn tí kò jẹ́ àbí kíyàn bá
Bọ́ mi ìbú yín, ṣé mo bú yín bíbá mi ìbú yín?
Èwo ni èwo bá ti ń bú ànábì yẹn, tí ń bú àtàjẹ́ mùsùlùmí yẹn?
Ah, bọ̀ àwọn Muslim, ẹ má bínú, àwọn Muslim tó máa ń bú àwọn ẹni ẹlẹ́ni yẹn náà nǹkan kí lẹ rí sí yẹn?
Àbẹ́ ọ̀bẹ. Ẹ máa èyí níṣe kò ènìyàn pé tá a bá ní wà á ní kí á jèkú kọ́ kíní kan kọ́ rẹ̀. Ìwà bàjẹ́.
Ẹ àwọn àáfàá yín lẹ máa lọ bá sọ yẹn, àwa èmi kọ́ lẹ máa bá sọ yẹn, àwọn àáfàá yín ló ń ṣe yẹn, torí ẹ ti sọ mí ní mú fún olóòṣà ọkọ ń sìn.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Oríṣiríṣi.
Ẹ bá ẹ kò dá kí ẹ máa bú ẹsìn ẹ̀yìn mi kò dá. Tẹ bá fẹ́ ṣe dáwà fẹ́ pèpè
Mi ìbú ẹ̀sìn yẹn, ẹ jẹ́ ká ka bíbá ìfún yín náà, ẹ̀hún bọ̀dá wa mú fún olóòṣà.
Ẹ mọ́ ẹ̀yẹ mọ́ gbìjà Mọ́mọ́dù, ẹ jí Mọ́mọ́dù ò gbìjà ara ẹ̀ sí Mọ́mọ́dù ò lè gbìjà ara ẹ̀ ni.
Ó dà pé network bàbá bàbá ni.
Ẹ náà, wọ́n náà wọ́n ń bọ̀, wọ́n náà wọ́n ń bọ̀.
Ok. Ó yá, ẹgbọ́n sókè lọ.
Wọ́n láwọn ń bọ̀ wá, bàbá láwọn ń bọ̀ wá.
Let not the believers take the believers ought not to take the hypocrites.
So ẹ̀yin mùsùlùmí òdodo, wọ́n ní kẹ́ ẹ má ṣe mọ́ àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí lọ́rẹ̀ẹ́, tó alábòsí ni wọ́n.
Wọ́n á ní Abdullah ibn Ubaya and his companions and
Abdullahi ibn àtọwọn kànbà àwọn sàábì ànábì, àwọn Júù,
the Jews for their friends. Ó ní kó má mú wọn lọ́rẹ̀ẹ́.
Ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́.
So as to become mighty
Kí wọ́n má ṣe di alágbára àti àwọn ẹni iyì, ẹni ẹ̀yẹ, bí kẹ́ má yẹ jẹ́ bẹ́ẹ̀ sí àwọn tó gbàgbọ́,
and honourable in preference to believers who are sincere.
àwọn tí wọ́n ṣe òótọ́ tó ṣòdodo.
Whoever does that,
Èyíkéyìí tó bá ṣe bẹ́ẹ̀,
seeking might and honor
tó ń wá agbára àti iyì
by Taking the hypocrites and disbelievers as friends
Tó ń mú àwọn alábòsí yẹn tó jẹ́ pé wọn ò gbàgbọ́, wọn ń ṣe Muslim tẹ́lẹ̀, ó mú wọn lọ́rẹ̀ẹ́.
hath no connection with Allah,
Ṣé ń gbọ́? Allah ní ẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú òun o. Allah àti Muhammadu ìyá wèrè gan o. Ah!
has no honor,
Ó ní ẹ̀ ní iyì lọ́dọ̀ òun o.
no mercy
Ó ní ẹ̀ ní àánú lọ́dọ̀ òun mọ́ o.
or protection from Allah,
Ẹ̀ ní ìdáàbòbò lọ́dọ̀ òun mọ́.
unless
Àyàfi
Olówó Èkó.
it be that
Ẹ
Ẹ jọ̀ọ́, jẹ́ n ka kíní tán.
they
jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ gbádùn ẹ̀ bí mo ṣe ń tu ni?
but guard,
Ah, ẹ jẹ́ n kà á tán.
unless it be that ye but guard yourself against them,
Ah, àyàfi tó bá jẹ́ pé ẹ fẹ́ bá wọn ṣe bí kẹ́ ẹ máa tàn wọ́n.
save yourself from them,
Tẹ́ ẹ fẹ́ pamọ́ lọ́dọ̀ wọn, bí ẹ ṣáà ẹ fẹ́ pamọ́ lọ́dọ̀ wọn.
taking as it were security,
Tó jẹ́ pé ẹ fẹ́ lò wọ́n fún ìdáàbòbò.
saving yourself from them by speaking in a friendly way towards them.
Ṣé ń gbọ́? Tó jẹ́ pé ẹ máa lo ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀, ẹ máa fi tàn wọ́n, ẹ fi máa fọgbọ́n bá wọn ṣe lọ́nà ẹ̀tàn.
While your heart dislikes this.
Àwọn èèyàn ń comment lẹ́nu
Tó dẹ̀ jẹ́ pé ọkàn yín KMS tún bẹ̀rẹ̀ sọ, èèyàn kan sọ̀rọ̀ yẹn gbọ́.
Alhaji.
Okay, while your heart dislikes this,
Tó dẹ̀ jẹ́ pé ọkàn yín kórìíra ẹ̀.
Allah bideth you beware only of Himself.
Allah ti bá yín sọ o pé kẹ́ ẹ máa ṣọ́ra o fún òun o.
Regarding the shunning of unlawful unliving,
Ṣé ń gbọ́? Tó jẹ́ pé sí ọ̀nà àìtọ́ nípa pípa,
unlawful sex,
ọ̀nà àìtọ́ sí ìbálòpọ̀,
unlawful property,
ọ̀nà àìtọ́ sí ogún ológun,
consuming intoxicants,
ẹ tó jẹ́ pé ẹ máa ṣe nípa ọtí mímu, ọtí òtọ́, ọtí tó ń pààyàn,
false, false testimony,
ẹ̀hún tẹ́ máa jẹ́rìí, ẹ máa sọ pé Allah ló ṣe nǹkan báyìí fún Allah ò dẹ̀ ṣe fún yín, tẹ́ ń jẹ́rìí irọ́.
and associating partners with Allah.
Tẹ́ tún wá mú nǹkan tí ò yẹ kẹ́ mú mọ́ Allah, tẹ́ mú mọ́ Allah.
Unto Allah is the journey, the return after death.
Tó dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ Allah lẹ máa padà sí. Tẹ́ bá wo ibẹ̀ yẹn, Allah ní nǹkan tó lè mú yín bá Kìrìsìtẹ́nì àbí àwọn ẹni tí ò ń ṣe Kìrìsìtẹ́nì, àwọn ẹlòmíì ṣe ni pé kẹ́ máa tàn wọ́n, kẹ́ má bá wọn ṣọ̀rẹ́ ìmùlẹ̀, kẹ́ máa fi ọ̀rọ̀ orí àwọn tàn wọ́n.
Ah,
Allah wá níwọ̀ tó bá ti bá wọn ṣe, tó bá wọn ṣe pẹ̀lú ọláàánú kan, ó ní òní kankan ṣe pẹ̀lú òun. So
Olówó Èkó, first time tá a máa ka ibí yìí ní
àìmí tí mo ilé lórí tipẹ́tipẹ́, mo mọ ilé láyé ilé kéwù so.
ah ó ní kán máa tàn wọ́n ní ṣá. So tẹ́ bá rí tẹ́ bá rí àwọn mùsùlùmí tó bá ń bá Christian àbí nǹkan kan ṣe, ó ń tàn wọ́n ní o, ó ń sòkú wọn ní o, torí ó fẹ́ gbà nǹkan lọ́wọ́ wọn ní o.
Àà ẹlẹ́tàn ni, ẹlẹ́tàn ni. Sàkámàǹjẹ ló ń ṣe fún yín, sàkámàǹjẹ.
Torí wọ́n sọ ń bì náà pé bóyá tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ wọn, tó bá yẹ tó time.
Bẹ́ẹ̀ ni, sàkámàǹjẹ ló ń ṣe fún yín. So ms, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti òbí. Ẹ àfa, ẹ mú tọ̀dọ̀ yín, ẹ kò náà, ẹ jẹ́ káwa kí fún yín lẹ́rìí márààrún tèmi. Wọ́n ní kọ́pọ̀n òbí wọn lé. Ẹ bá ń ṣí Quran 9:23. So ibi tá a fẹ́ lọ kà ń sìn ni pé a ti kọ́kọ́ a ti wọ́gi lé pé Allah àti Muhammadu kò ní kọ́wọn èèyàn ṣe ìṣọ̀kan o. Irọ́ ńlá gidi nìyẹn, Arab level, irọ́ lásán. So number two, òbí tọ́ ní Allah àti Muhammadu ní kọ́ má ṣe ṣíọ̀sì, ẹ̀ wá rí nǹkan tó sọ ń bò mí fún wọn.
Ó ti fi bí ìpabẹ̀ yẹn rẹ́.
Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn àti bẹ̀rẹ̀ tó ti sọ̀rọ̀ yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Islam ni. Ìgbà tí Islam ti wá ń gbòòrò, tí Islam ti tóbi.
Ó pa àkọlé ṣó ó kú lórí tó yẹn ni tó ń kọ́ tó ń parẹ́.
Ah, ẹ bá ń gbá Arab level, irọ́ lásán.
Báyọ̀ yẹn ń kọ́ ló ṣe ń parẹ́.
O believers,
Ayé ara yẹn máa bàjẹ́ níbi tó máa ń gbé.
Àṣẹ.
O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
do not take your parents and siblings as trusted allies
ẹ má ṣe mú ìyá yín, bàbá yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, àwọn ẹbí yín, ẹ má ṣe mú wọn lálábàáṣe
if they choose disbelief over belief.
tí wọn bá ti ṣe ẹ̀sìn Ìsìlámù.
And whoever of you does so,
Ìwúyíkéyìí inú yín tó bá ti lọ bá wọn ṣe,
they are the true wrongdoers.
ó ti di ẹni ìṣìnà, ẹni ègbé, ẹni òfò, ẹni ẹ̀kọ́. Ìyẹn bẹ́ẹ̀. So ìwà dáadáa, jẹ́ kàkà ìwà dáadáa. Ẹ lọ sí Quran, tí bá ní kí n lọ Quran 9:5, ah, pa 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 pa.
Ká ká lọ Quran 2, Quran 2, 2, 1, 2:16.
Ìyá 2:16, ẹ rí tó lóun ti ṣe ìjà lọ́ranyàn fún wọn.
Ìwà dáadáa náà ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ìwà dáadáa. Ó ní nǹkan tó dáa fún ẹni pé kó o jà, ẹ̀yin wá ń fẹ́ràn pé kẹ má jà tó ẹ wá lọ́wọ́ yẹn pé ìwà dáadáa ni. So ìwà dáadáa wo ni Allah àti Muhammadu preach nínú Quran? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ìwà dáadáa. Kọ́lọ́n yà wá ya Allah àti Muhammadu o.
Àṣẹ o. Quran 2 verse 216 láti wà yìí o.
So ẹ̀yin tẹ́ bá ń wò wá, Quran tá fẹ́ kà ní 2216, Suratul Baqara, ìwé màálù.
Fighting has been made obligatory upon you believers,
Ìjà ti jẹ́ dandan fún yín o, ẹ̀yin mùsùlùmí òdodo, kẹ́ máa jà kiri jàgídíjàgan.
Bí eégún àjàngìlá.
though you dislike it.
Àwọn eléyìí tí ẹ jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa ń jà kiri ni.
Olórí burúkú ni àwọn kìíní.
Though you dislike it,
Tó dẹ̀ jẹ́ pé ẹ kórìíra kẹ́ ẹ máa jà yín mùsùlùmí òdodo.
Perhaps you dislike something which is good for you
Tó dẹ̀ jẹ́ pé nǹkan tó dáa fún yín ni kẹ́ ẹ máa jà kiri, òun ló yẹ kẹ́ fẹ́ràn.
And like something which is bad for you.
Ẹ wá lọ ń fẹ́ràn pé kẹ́ ẹ máa jà, tó dẹ̀ yẹ kẹ́ fẹ́ràn kẹ́ ẹ máa jà kiri, kẹ́ ẹ máa ṣe jàgídíjàgan.
Allah knows and you do not know.
Allah mọ̀, ẹ̀yin ò dẹ̀ mọ̀.
Allah oníjà.
Òun lẹ ṣe ń rí pé òun lẹ ṣe ń pé Yusuf rọ́pọ̀ jù máa gbé Jamiu Adégúnwà lọ kóòtù lénìí.
Ayé àlàmà àwọn
Tó bá dọ̀la, wọ́n á gbé yàn kan lọ ilé ẹjọ́ lọ́la, wọ́n á gbé yàn kan lọ ilé ẹjọ́ lọ́túnla, kọ́ máa jà kiri ni.
Wọ́n máa jà
So ká má jalè. Ms, ṣé Muhammadu jalè àbí kò jalè?
Ó jalè náà.
Ẹ jẹ́ ká kọ́kọ́ lo Kùránì tí wọ́n ti rí nǹkan lójú ogun tó ti sọnù ká tó
Ó jalè.
Hello.
lọ ní àdìsí yẹn. No, a ti ṣetán àfa ṣètò afẹ́ ka ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ nǹkan lórí ọ̀rọ̀ yẹn?
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká sáré ka ẹlẹ́ẹ̀kẹrin yẹn.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ nǹkan lórí ọ̀rọ̀ tẹ́ sọ?
Ẹ jẹ́ ká sáré ka ẹlẹ́ẹ̀kẹrin yẹn, ẹ jọ̀ọ́ bàbá mi. Ms, ẹ ṣí Kùránì tí Muhammadu ti jalè yẹn ta tó lọ sí àdìsí tó ti jí pátá pupa.
Okay.
Quran 3 verse 161.
So ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa.
Mufti, ẹjọ́ ẹ̀yin náà máa bo Mọ́mọ́dù láṣìírí díẹ̀díẹ̀.
Ok.
Àṣírí òkú.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ máa bo láṣìírí. Àìbó láṣìírí yẹn ló mú àwọn àfáà yẹn jà.
Wọ́n fẹ́ bayé ilẹ̀ Yorùbá jẹ́ fún wa.
Mo ti gbọ́.
Olódùmarè ò ní jẹ́. Àfi káwọn èèyàn free. Kò sí iná kankan bí kankan yìí parọ́ fáwọn èèyàn. Òun rèé ibi tí Muhammadu ti jalè rèé o. Ẹ̀yin bóyá ẹ̀yin tẹ́ bá mọ̀, ó wà nù Kùránì o. Wọn ò ní sọ fún yín ni o. Ẹ máa wò báyìí, ó yá, olówó Èkó.
Ó yá.
Ó ní it is not appropriate for a prophet to illegally withhold spoils of war.
Wọ́n ní kò ṣe nǹkan tó bójú mu kí ẹni tí wọ́n gbàgbọ́ ló pòjíṣẹ́ Allah ni kó jí nǹkan èrè ojú ogun.
And whoever does so,
Ẹnikẹ́ni tó bá ti ṣe bẹ́ẹ̀,
it will be held against them on the day of judgment.
wọ́n máa lò ó fún un tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ kẹyìn.
When every soul will be paid in full for what it has done,
Gbogbo ẹ̀mí ló máa san èrè iṣẹ́ ọwọ́ wọn.
And none will be wronged.
Tó dẹ̀ jẹ́ pé kò ní sẹ́nikẹ́ni tó máa jẹ̀bi. Ó yẹ jẹ́ a lọ sí ẹ̀hún àdìsí tó ṣàlàyé ẹ̀ dáadáa bó ṣe jí pátá pupa yẹn.
Ká kọ́ sí tẹ̀fsíìrì eléyìí.
No, ẹ jẹ́ ká sáré lọ kàdísì yẹn sáré yànnà náà pàápàá.
Ó yá, ó yá.
Suna Abu Dawud 3971. Afa, ẹ má bínú, àkànbí ẹ ti kàn wọ́n níbi tó ń dùn wọ́n, ẹ jọ̀ọ́.
Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn ẹni tó mọ tó bá máa sọ o.
39
Mò ń ṣaláriwo.
Ẹ má bínú, ìjà yín náà ni mò ń gbé, àfa, ẹ má bínú.
71.
Kò mọ tó bá sọ, ó ṣe làákàyè.
Mufti, 3971 àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, Suna Abu Dawud.
Sílẹ̀ kan.
Okay.
Òun rèé o.
Ó yẹ ẹ jẹ́ ká kà á.
The verse
Èmi ò ní kọ sínú àbúdá obi tánẹ́bì ti jí pátá gbé ni màá kọ sí.
Ẹ̀hẹ́, ó dáa bẹ́ẹ̀, bá ti kọ́ báyẹn máa ti mọ̀, ó yá.
The verse "and no prophet could ever be forced to his trust" was
Ibi tí wọ́n ti sọ áyà kalẹ̀ pé kò yẹ kí òjíṣẹ́ Allah kankan kó fi ẹ̀sùn olè kàn án.
Was revealed about a red velvet.
Ibi tí wọ́n ti tú síta nípa pátá pupa tí Muhammadu jí.
When it was found missing on the day of Badr.
Nígbà tí wọ́n ń wá pátá pupa náà lójú ogun tó ń pè ní ogun Badri.
Some people said,
Àwọn kan wí pé,
perhaps the messenger of Allah has taken it.
Wọ́n ní Muhammadu ti jí pátá yẹn, ó jalè ńbẹ̀ yẹn, ó jalè ńbẹ̀ yẹn.
So Allah the Exalted sent down,
Bí Muhammadu ṣe jalè tó jí pátá pupa tán, Allah wá sọ áyà kalẹ̀. Bad guy.
and no prophet could ever be forced to his trust.
Allah wá sọ áyà kalẹ̀ pé kò sí òjíṣẹ́ kan tí wọ́n á fi ẹ̀sùn kàn nípa àìṣòdodo ẹ̀.
To the end of the verse.
Tó dẹ̀ dìgbẹ̀yìn áyà náà.
Òtún lọ́rọ̀ kan ṣáà jí pátá ń bẹ̀ yẹn.
Wọ́n ká pòun ló jí pátá yẹn, ó jalè ńbẹ̀ yẹn. So àáfà Muhammadu tó ní ká má jalè á ti ṣe tán.
Ẹ̀bó láṣìírí ó fẹ́wọ́, ó fẹ́wọ́.
Ok, ó fẹ́wọ́, ó ṣe gbé wìrì bẹ́ẹ̀ ni, gbé wìrì, ó fẹ́wọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àdàpé olè ó ń fẹ́wọ́, ó ń fẹ́wọ́.